Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí Ẹ̀gbá.
Ìsọ̀nlẹ̀ dodo. Kó igbá bẹ̀, bàdà bá tán kẹ̀kọ́ mọ́kọ́ o. Nítorí àkó igbá bẹ̀, ó ṣàárọ̀ kùtùkùtù.
Ẹ̀ ṣe ẹ dàrú.
Wà á dárò. Wà á dárò.
Ọ dàrú.
Wà á dárò.
Ó gbèrè ṣe yín ni.
Á pè é lépè ya àgbà ń ṣubú lulẹ̀ gbírígádá. Wà á dárò rẹ̀.
Ní pé ṣé ọ dàrú.
Àlọ́ máa dárò.
Wọ́n gbàdá tẹ́, wọ́n gbogbo ọlọ́ọ̀lọ́ ọbẹ̀. Ṣé ọ dàrú?
Ó dàrò. Wà á dárò.
Àbọ̀lórí burúkú, àbọ̀lórí burúkú làwọn onídàá sí.
Àgbẹ̀ olórí ẹbí á pè ẹ́ ipò lulẹ̀. Wà á dẹ̀ bẹ̀rẹ̀ sí dárò
Ṣé alájà rẹ̀ ṣubú lulẹ̀? Àbọ̀lórí burúkú. Ṣé mi lọ mọ́lẹ̀ tì?
Ó mẹ́nu kò.
Ṣé mi lọ mọ́lẹ̀ tì? Mọ̀mọ́ sọ lórí yẹn ni.
Èmi ló máa gbèsè pè.
Èmi ọgbà rẹ̀ tí o.
Èmi ló máa bá dán rẹ̀ wò.
Àbí kí ni ìjọba kùnrin?
Èmi ló máa bá dán rẹ̀ wò.
Wá ẹ̀dọ́ náà ẹ̀dọ́ náà ẹ̀dá ló bí ọ̀nà.
Ṣé nǹkan tí wọ́n ṣe make sense?
Iṣẹ́ tí wọ́n máa Wà á dárò.
Wọ́n dàrú. Ìwọ wèrè lórí burúkú.
Wà á dárò. Ìpàdé olúbẹ̀dàrí kò mọ yẹn ló ń pa lójúmọ́ o. Ó máa dárò.
Wọ́n lọ fọwọ́ yára tèmi yá o.
Ó máa ṣe.
Wọ́n kàdúrà lẹ́gbẹ̀ẹ́ títì ilé igbó mọ̀ ń lọ sí gbèsè ìlọ yìí.
Igbó ẹ̀kọ́ àjẹ́ kó mọ bó ṣe máa pè é. Pé téèyàn bá ń lọ ọbẹ̀ yẹn wà pé ọsibítù rẹ̀ kábà kọjá àtàṣì sókè ó tẹ̀tún wá lọ̀pọ̀ ìwọ ó máa dárò. Ó mọ kọ́ bá pé èèyàn ń dárò. Èèyàn ń dárò nílẹ̀ Yorùbá. Ó mọ kọ́ bá pé èèyàn ń dárò nílẹ̀ Yorùbá.
Ṣé wèrè ń ṣe ẹ̀yìn ẹ̀ ní aṣọ ṣẹ̀ṣẹ̀ ni? Wọ́n bí ọ̀dà fún tó ṣe wọ́n wá gbé mi dé àrò.
Tẹ̀lé nílé tẹ́lẹ̀.
Àrò nílé tèmi.
Òní bá ti mú gbó bí sọ máa gbẹ̀yìn sí. Ṣùgbọ́n wọ́n pè dáadáa kí mi gbé ẹ̀dẹ̀lẹ̀. Ọsibítù ní kọjá àtọ̀sí. Ìbò wí ẹ̀ àrò tàbí kó pè délẹ̀. Ṣó máa gbé mi dé àrò? Ibẹ̀ àrò bí olóńgbò ẹ̀sán.
Ẹ ṣé kí ló fi ṣe ọ́ nù?
Ẹ̀hún ni.
Òun ló fi ṣe ọ́. Ó gbèmí dárò báyìí.
Òun là dárò. Ìyẹn dábẹ́.
Ọ̀ dàrò.
Ìyẹn dábẹ́. Jẹ́ kí n gbé ẹ̀ là dárò.
Gbóná ti sí wèrè Ọmọ bèbí dàrú.
Òun là dárò. Inú ni. Inú ni.
Ọbẹ̀ jọmọ bí èsì.
Ó ti ní pọ̀ báyìí. Mo kọ̀ bẹ́ẹ̀ yàn kò bá ń kọ̀ fún yín. Dédé rẹ̀ fẹ́ má jọ bí èpè. Ẹ dà ẹ máa ro tiwa náà mọ̀ tí yín. Ẹ dà rárá.
Ẹ kí ni mo sọ ní ìsìn tó burú?
Ẹ̀ẹ́dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni pé olítà yìí sì ṣèpè. Ara ń kọ̀yàn náà, àná ẹ̀nẹ́bí ń lè.
Ara ń kẹ̀mí gan ju ti yín lọ.
Àná ẹ̀bí ń lè.
Kì í ṣàmọ́ra rí ni tó ti á di wàhálà.
Ẹ yẹ kó dìjà.
Lórí pé ṣe é dàrò.
Ẹ yẹ kó dìjà. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe pé ẹ̀ ó ń jọ mí pé ẹ aládẹ̀ máa ń kó lítà yìí sí. Kẹ́ bá pè kẹ́ kó bá pè dáadáa. Ẹ̀yin ẹ̀gbọ́n kọ́ pé èèyàn máa dárò yẹn dáná.
Èmi ò sọ ọ́ lọ báwọn.
Ẹ̀yẹn kò dáa.
Èmi ò ronú débi bẹ́ẹ̀ ti rò ó.
Ìyẹn kò dáa. Wọ́n bá pé èèyàn máa dárò èyí ṣòun dáa ní dárò.
Ǹjẹ́ mi sọ ni pé ṣé ẹ lè gbé mi lọ sí àrò?
Àpèjá rẹ̀ kéèyàn pè kó yanjú ìyẹn dáa. Àtùpọ̀ kan máa ń jọ kan gbé èèyàn ṣe pé ẹ̀wọ̀n Ọlọ́run má jẹ́ ká dárò. Àdúgbò ẹ̀ àrò àrò rọ̀ ń pè é ń sọ síbítù ẹ̀rẹ̀ ń dárò àdúgbò ẹ̀rẹ̀ ń dárò àrò bíi ológbò ẹ̀gàn òun rọ̀ ń pè bẹ́ẹ̀ abẹ́ ìbára rò wà. Ṣùgbọ́n ṣé dàrò bóyá tó lẹ́jọ́ mọ̀ lu òkè ṣá.
Ẹ bẹ́ẹ̀ mi ṣe wò pé a lè pè fóní ta sínú.
Ìyẹn náà ló fà. Ìyẹn náà ló fà.
Èyí sì tí mú kankan lónìí o, mo ṣe ń lọ bẹ́ẹ̀sì ni o.
Ojú ń dẹ̀pọ̀n kòkó bóyá yẹn ti mú lánàá kó tán lára. Ètàn Ètàn lára.
Èmi náà sọ ń wà lá. Lóòótọ́ mo mú kí mo ń fa nǹkan. Mo sì gbé tibí náà lé.
Àbájọ èsì wàhálà ẹ máa sanwó ṣá o.
Mo ti ní wọn dàrú dandan nù. Máa di pé ẹ dàrú ẹ dàrú. Máa bò pé kí ló fẹ́ pè?
Ẹ má bínú.
Kò sí wàhálà.
Ẹ má a ní dárò. Lágbára ẹsẹ̀ nu àdárò nu wa ẹnì kan kò ní kú. Lágbára Ọlọ́run ní dárò. Lágbára Ọlọ́run.
Àwọn ọmọ mi ń kọ́ lé.
Dédé wọn wà ẹ má sanwó ṣá o. Àárò àárò jí o. Ẹ má sanwó gidi o. Àrè àti dọ̀rẹ́ báyìí o.
Ẹ kò sí wàhálà. Ìgbà náà bá yẹ ẹni tóbi náà.
Èsì wàhálà.
Àkàkẹ́ bá ṣiṣẹ́ wá di ìrọ̀lẹ́. Ẹ bá mi ní bẹ́ẹ̀sì.
Ibẹ̀ yìí wá ẹ̀ ní pọ̀ jù. Onímọ́tò kò lè mà wá rú bẹ́ẹ̀. Ibẹ̀ ń lọ ẹ̀ ní pọ̀ jù.
Jọ́bi onígbó.
Orò.
Adé ń pè ní gbọmọ ní ìsìn. Ọjà ni.
Ọjà ẹ̀fọ́jà alẹ̀ ẹ̀fọ́jà ẹ̀fọ́jà ẹlẹ̀ àwa kò nílé a kò nílé bàbá yín níbẹ̀.
Èmi ilé wa bá yín lọ́dọ̀ yìí.
1,000 ní 1,000 láàrò.
Ẹ kò sí wàhálà.
1,000 láàrò.
Èèlò la fi ń gbọ́jà.
Ẹ ṣe ìgbà eré ìjà kò ní irú. Ìgbà eré ìjà kò ní irú. A ní dárò máa gbé yín lọ àrò. Àrò bíi ológbò ẹ̀gàn.
Ológbò ẹ̀gàn.
Ẹ̀ náà ń pè bẹ́ẹ̀.
Ìjọba yéèyàn mà yéèyàn.
Ẹ aróbi ológbò ẹ̀gàn ẹ̀rọ pẹ̀lẹ́ ẹ èsì wàhálà iṣẹ́ eléyìí tún ń lọ o. Wà lájẹ́ èèyàn bíi tí yìí máa tún pè dédé rẹ̀ lù yìí máa dìjà o.
Àtijọ́ táláyé ti dáyé ní gígẹ́dú ti jẹ́ orírun fún gbogbo ohun tá à ń fi pákó ṣe nílẹ̀ yìí tó fi dókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ̀ pé okòòwò igi gẹdú yára sọnidọlọ́rọ̀ láì ṣe wàhálà rárá. Ẹni tó bá dé orí ilẹ̀ Sọgidọ̀rọ̀ Farmland ló lè ròyìn. Sọgidọ̀rọ̀ Farmland lẹ ti máa ra lẹ̀ tí wọ́n ti gbin igi gẹdú sórí ẹ̀. Ṣé plot lẹ fẹ́ ni tàbí éka? Ní Sọgidọ̀rọ̀ Farmland, ẹ̀yin lẹ nílẹ̀ yín tẹ́ ra. Lẹ́yìn tẹ́ bá gé igi gẹdú orí ilẹ̀ yín tà tán, Sọgidọ̀rọ̀ Farmland tún lè bá yín ṣètò bẹ́ẹ̀ ò ṣe rí igi gẹdú yín tà lówó gọbọi. Fẹ́yìn tòkè òkun, wọn á bá yín mójútó oko gẹdú yín tá fi tó gétà. Ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ àtàpákó, oore dúkìá ọdún tuntun 2024 rèé ní Sọgidọ̀rọ̀ Farmland. Gbogbo ìwé ilẹ̀ pátá pé ẹ̀yin lẹ nílẹ̀ oko igi gẹdú yìí títí láéláé lẹ̀ ó gbà. ₦600,000 péré ní éka kan pẹ̀lú igi gẹdú orí ẹ̀. Tí plọ̀tì kan jẹ́ ₦120,000 péré. Ààyè san díẹ̀díẹ̀ tún wà. Àárín ìlú ní Alábàtà lọ́nà ilé ìwé FUNAB Abẹ́òkúta ní Sọgidọ̀rọ̀ Farmland wà. Ẹ láǹfààní àti ṣe corner piece tàbí fẹ́ǹsì yìí ilẹ̀ yín ká. Ìdókòòwò èrè jaburata ìbẹ̀rẹ̀ ọdún ni o. Sọgidọ̀rọ̀ Farmland, Ọgbọ́n Inú Enterprises, ẹ̀ka iléeṣẹ́ Bẹ̀bẹ̀ Musili Productions ní kẹ́ẹ̀kan sí. Ní nọ́mbà 14B, Show Complex, Abiola Way, Abẹ́òkúta, nítòsí Crown Royal Hotel. 08100091833 tàbí 09028026160. Sọgidọ̀rọ̀ Farmland, ẹ má rọsẹ̀, ẹ tètè ra tiyín kó tó tán.
Biso biso bisi ibisi o. Ọgán fa tẹ́lẹ̀ wà bẹ́ẹ̀. Ó yára pa kámẹ́rà. Fún wa ń géèmù kàtà.
Ẹ fẹ́ mi o.
Fún wa ń géèmù kàtà géèmù.
Ṣé àwọn waste time mi fún yín látàrí?
Fún wa ń géèmù.
Bo show ní television for the first time.
So.